Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, ṣe rí pásítọ̀ tẹ́ ń wò yìí, tẹ́ ẹ bá ti rí, ẹ sá fún un. Àfi bàyàn lórúkọ jẹ́ o, ṣùgbọ́n tó bá ṣe ohun tí ò dáa, ẹ já sọ pé ohun tí wọ́n ṣe ò dáa. Ẹ wá lọ gbọ́ ohun tó ṣe fún arábìnrin tí ó wà ní Canada. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ sáré bá wa sọ bí ẹ̀yin àti Mr Davis ṣe pàdé, bẹ́ẹ̀ ṣe mọ́ra.
Okay, sir. Through Amora ní 2024 June. Ọ̀rẹ́ mi, ṣé kí n dárúkọ orúkọ ọ̀rẹ́ mi yẹn náà tó jẹ́ kí n mọ̀?
Ah, ibo lọ̀rẹ́ yín yẹn wà?
Through Canada ló wà.
Ok, ṣọkùnrin lẹni àbóbìnrin?
Obìnrin, obìnrin.
Tẹ́ni yẹn ò bá ní mind, ẹ lè dárúkọ ẹ̀.
Okay, orúkọ ẹ̀ ní Yínká. So ló jẹ́ kí n mọ Kọ́láwọlé Davis. So bá dẹ̀ ṣe mọ́ra, ó lóun fẹ́ introduce ẹ̀ sí mi, wá dẹ̀ ní okay, pé dóòmù lẹ́yìn tí mo fẹ́ ní US o, pé bọ̀ kò sí wàhálà, pé wọ́n á ní kí n ṣáà meet wọn, wọ́n á ní okay. So ìgbà tí Kọ́ládé máa pè mí, so ó wá pè mí, mo wá sọ pé mo wà níbi iṣẹ́, pé bọ̀ àwọn mi lè sọ̀rọ̀ báyìí, pé màá bá sọ̀rọ̀ message. Mo ṣàdá mi ló wá ní pé ṣáàdì lọ fún breakfast. Mo dẹ̀ ní okay. Ó wá pick mi gbà yẹn, mo ṣe wà ní shelter pẹ̀lú àwọn ọmọ mi. So ó dẹ̀ wá pick mi lọ́jọ́ yẹn, a dẹ̀ lọ sí shelter. Ó dẹ̀ ń sọ̀rọ̀ pé pásítọ̀ lòun, kinní kan, òun níyàwó, pé but ìyàwó yẹn ní pé ó nídìí tóun ṣe fẹ́, pé òun gan mọ̀ pé Ọlọ́run ò lọ́wọ́ sí marriage àwọn, pé because ó fún un ní bad luck. Ó ṣáà sọ so many things nígbà yẹn. Ah, màá ní ṣé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ìyàwó yín, ṣé kìí ṣe bẹ́ẹ̀ ṣe máa sọ ọ̀rọ̀ tèmi nìyẹn? Wọ́n nínú pé òun wá obìnrin tó máa wà dedicated, tó dẹ̀ máa wà ní ibí yìí, tí ò ní jẹ́ Nàìjíríà, pé so he just wanna start his life and blah blah like that. Mo ní okay. So gbà yẹn, ẹ má gbàgbé pé mo sọ pé mo wà ní shelter. So gbà yẹn, tá bá ti wà ní shelter, tá bá ti pé 8 months, wọ́n wá sọ pé ká lọ gbalé. Wọ́n start ti ń ṣiṣẹ́, so wọ́n ti ní kí n lọ gbalé. Mo wá sọ fún gbà yẹn pé mo fẹ́ lọ gbalé, pé wọ́n ti ní kí n lọ gbalé. Ó wá ní yes ma, pé kí n lọ gbalé. So ìgbà tí mo wá wá ilé ní Facebook Market, so máa send ẹ̀ sí pé ilé àwọn ilé bàbá yẹn, pé bọ̀ mi ò budget mi kò tó 2,000 something, kó ti pọ̀ jù. Wọ́n á ní kí n jẹ́ ká lọ wò ó ná, wípé òun lè support mi, pé kí n jẹ́ ká lọ wò ó. Ah, mo wá ní pé I remember I said mo fẹ́ nǹkan tí mo lè máa san fúnra mi, pé mi fẹ́ rely lórí anybody, but I want to be able to pay for the house rent myself, pé tó bá máa fi sí, ó lè jẹ́ bonus o, pé but I want something. Wọ́n ní ká pé kí ló ṣe ń pé he is a man of God and he is a man of his word, pé kò sí nǹkan tó wà ní pé ṣèbí òun like mi, pé so tó ń bá pé so many people ló máa help ní US, ní Canada, pé it's nothing. Àwọn ní okay. Àwa jọ lọ sí ibẹ̀ ní Mississauga, aṣáàdébẹ̀, àrí landlord yẹn, so everything. Landlord yẹn sọ pé $2,050 ló máa gbé basement yẹn sílẹ̀ immediately. Níbẹ̀ mo lẹ ní no, pé ó ti pọ̀ jù. Ó dẹ̀ ní kí n má worry, pé èló lágbára mi, pé mo ní 1817. Ó ló máa add eléyìí tó pọ̀. Mo ní ṣó sure? Ó ní yes. Mo ní okay. So ó wá, òun ló help mi kó ẹrù mi. So ó ní woman kan ní Canada, ibẹ̀ la kọ́kọ́ kó ẹrù wa sí, nítorí pé a lè gbé ẹrù tó pọ̀ lọ sí shelter. So woman yẹn alájà, so tí má ti ń ṣiṣẹ́, woman yẹn mo wá ń send owó sí, tó máa bá mi keep owó yẹn. So ìgbà tí mo wá gbalé, mo wá sọ fún òun fúnra ẹ̀ pé woman yẹn, mo fẹ́ lọ kó ẹrù, pé owó mi dẹ̀ wà lọ́wọ́, 15,400, pé kí n lè lọ fi sanwó ilé yẹn. Ó wá ní okay, pé òun máa gbé mi kájọ lọ síbẹ̀. Ó dẹ̀ meet woman náà, ó ṣe everything, ó kí wọn. So ìgbà tó dẹ̀ yà, woman yẹn dẹ̀ kó owó yẹn fún mi ní ọjọ́ yẹn gangan tá lọ kó ẹrù tí woman yẹn kó fún mi. Ló sọ fún mi bí mo ṣe wọnú mọ́tò yìí pé kí n yá òun ní 5,000, pé kí n má bèrè nǹkan tó ń bẹ fi ṣe o, pé òun máa fún mi padà ní August ending. Ó ní owó kan tó òun expect. Ah, mo wà reluctant. Wọ́n ní no na, pé ṣé mi ò trust òun kò máa fún mi? Ah, torí pé mo dẹ̀ ṣẹ̀ mọ́. Ah, mo ní ah, ó máa fún mi padà, pé ó wá ní pé owó yìí, pé báwo mo ṣe máa lọ kó sí bank, pé as a refugee, pé kò yẹ kí n kó owó tó pọ̀ báyìí sí bank, pé òun máa lọ open Scotia Bank ní orúkọ òun, òun máa fún mi ní ATM, so òun máa bá mi kó owó 5,400. Ṣé mo pé 15,400 ni? So mo máa yọ owó ilé kúrò mẹ́ 5,000, then ó lọ́ọ́ máa gba 5,000 pé kí n yá àwọn wípé, so ó wá kù 5,400, pé òun máa lọ kó sí account. Mo bá ní okay.
Ipe so tóun bá ti wá gba owó yẹn padà, owó yẹn tó tí mo yá pé òun máa dá yẹn padà sí account. Pé so wọ́n á ní okay, wọ́n á ní kí n má kówó sí account mi mọ́, pé àwọn Ontario Works máa ń mọ oye tí èèyàn ní ní account, pé kinní kan. Ah, so ẹ̀rú dẹ̀ bá mo dẹ̀ ní okay, pé kò sí wàhálà. Mo wá ní okay. So bá ṣàṣe ń lọ, ó ṣàbá mi pack ẹrù mi kúrò ní shelter, a gbé lọ sí ilé yẹn. I bought my furniture on Amazon with my card, my Scotia card. Ṣe mọ̀ pé tí ẹ bá ra nǹkan ní Amazon, ẹ máa rí kí lorúkọ yìí, card kìíní yẹn, ṣá máa rí payment history, everything.
Bẹ́ẹ̀ni, of course.
Ó wà lórí Amazon, so it is there. So mo wá sọ pé, ah, ní Mississauga tí mo wà, tí mo dẹ̀ ń ṣiṣẹ́ ní Toronto, pé báwo mo ṣe máa lọ, pé mi mọ bó ṣe wọ bọ́ọ̀sì yìí. Mo wá ní pé ọ̀rẹ́ mi tó wà ní US ní pé òun máa ra mọ́tò fún mi. Wọ́n ní why tí mo ṣe máa disturb ara mi, pé òun ní mọ́tò kan ní Dallas. Mọ́tò yẹn, òun kàn park ẹ̀ síbẹ̀ ni for years tí ò sí èèyàn kan tó lò, pé òun á gbé fún mi kí n sì lò fún 6 months.
Nǹkan tí brọ́dà mi sọ ni wípé ẹ jọ agree pé ó máa ra mọ́tò yẹn ní $12,000.
No, kò sí. Ẹ sọ fún mi pé òun ta mọ́tò, òun fẹ́ ta mọ́tò fún mi. Ẹ má gbàgbé pé mo sọ wípé mo mọ ọjọ́ kejì a lọ gba ilé. Ṣé ẹ understand? Tí mo lọ ń wá ilé mi pé kí n yá òun ní 5,000 àti sọ̀rọ̀ mọ́tò mi tí kò lọ sílé o. So bí mo ṣe ń sọ̀rọ̀ lọ, ó ṣàwá wọ́n ní kó máa lọ
Kí ló dé? Ṣé ẹ lo earpiece ni? Hello? Ṣé ẹ ń lo earpiece ni? No, ẹ yọ earpiece torí ìyẹn ń sá lọ, kí ẹ fi sẹ́nu dáadáa.
Ok, ṣé ń gbọ́ mi bá?
A ti ń gbọ́ yín dáadáa báyìí. Hello? Hello?
Mr. Tí ń gbọ́ mi?
A ti ń gbọ́ yín dáadáa báyìí.
Ok, ẹ̀hẹ́. So ó wá ní pé mọ́tò yẹn, pé òun park ẹ̀ síbẹ̀ ni. Wípé ó wá ẹ̀ ó béèrè pé ìgbà wo ni mo wọlé. Mo ní mo wọlé ní 2003 August, pé mo dẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ pọ́lọ́run tètè gbàdúrà mi, mo ti ń ṣiṣẹ́ ní November, bla bla like that. Wọ́n ní ok. Wọ́n ní àpérò pé as a refugee, òun kó owó tó tó bẹ́yẹn sí account. So ìyẹn wá lọ, wá ló máa lọ gbé mọ́tò yẹn wá. Ó wá ní pé òun máa drop DMX kí n ti máa gbé lọ síbi iṣẹ́, pé mọ́tò US ni, pé so ṣé mọ́tò US àbí mọ́tò ibì kan ní Canada ṣá, pé bọ̀ ìyẹn lòun máa ń lò ní US, pé bọ̀ tí òun máa lọ gbé Dallas, gbé yẹn wá ní Dallas. Mo dẹ̀ appreciate ẹ̀ pé ó ṣe, pé God bless you. Ó dẹ̀ gbé mọ́tò yẹn wá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ah, ó ṣe.
Thank you.
Wọ́n ní pé 6 months ni, pé because kí lórúkọ ẹ̀, insurance kínní ni, pé ó ń sanwó insurance ẹ̀, wípé so tọ́lọ́pàá bá dá mi dúró, pé ó máa send insurance ìwé yẹn sí mi, pé màá fi hàn pé kán lè mọ̀ pé ṣèbí àwọn èèyàn máa ń wá láti US, wọ́n dẹ̀ máa ń lo mọ́tò ní Canada fún 6 months, pé kìíní. Mo wá ní okay, pé kò sí wàhálà. So nígbà tó wáyá, wá travel lọ sí Nàìjíríà. So gbogbo iṣẹ́ tí mo ṣe, mo máa ń send owó yẹn sí account tó fún mi. Tí wọ́n bá ti lè wọ, tí wọ́n bá ti sanwó báyìí, mo send ẹ̀ ní. In fact, èmi gan lose count. Mo ń send owó tí ma, because every week la máa ń gbowó, mo kò máa ń send ẹ̀ ní. Ìgbà míì 800, 900, 1,000, 700, mo ṣe máa ń send ẹ̀ nìyẹn. So ó wá di ọjọ́ kan, mo kàn ní kí n wo owó mi ní account, pé kí n tiẹ̀ wò. Mo ní kó fún mi ní login, pé mi ò ní login. Ó ti fún mi ní ATM card o. Ó wá ní ó wá fún mi ní login. Mo wá wò, mo wá rí airplane kínní, wípé èèyàn kan ra ticket, something like that. Ah, wọ́n ní ṣé òun fi owó mi ra ticket ni, pé torí mo rí ticket kìíní báyìí. Àwọn ní kí n má wá, kóun tẹ gbàgbé, kóun sọ fún mi pé kí n má bínú, kóun máa sọ fún mi pé òun gbàgbé láti sọ fún mi, kóun máa dá owó yẹn padà. Àmọ́ ní ò bá ti sọ fún mi náà, pé màá lè mọ̀. Ó wá ní kí n má worry, pé kí n calm down now. Màá ní okay. Ìgbà tó wá dé Nàìjíríà, ó wá ní pé ó wá pè mí lọ́jọ́ yẹn. Ó lọ sọ́dọ̀, ó lóun fẹ́ lọ meet mumsy mi. Ó lọ sọ́dọ̀ mumsy mi. Ó wá ń bọ̀ wá ní à wípé òun máa yá 4,000 lọ́wọ́ mi o, wípé ó ní business kan tó fẹ́ ṣe ní Nàìjíríà, wípé ìsídà kó ń dá padà fún mi ní náírà àbí dọ́là àbí ẹni wọ̀, pé òun máa dá owó yẹn padà. Mo wá sọ pé ṣó mọ̀ pé kò tí ì dá 5,000 yẹn padà? Ó ní kí n má worry, wípé òun máa fún mi sẹ́ẹ̀, pé ó jẹ́ 9,000, pé òun máa fún mi, pé kí n má worry. Mo ní okay, pé àsẹ́yìn tó bá máa dá owó mi padà, pé Kó jọ o, pé èmi náà ń try ni o nínú òtútù, owó ìgbẹ́ ni o, pé kó jọ, kó ní kí n má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, pé òun kì í ṣèyàn bẹ́ẹ̀, pé there are so many people tóun ti help, pé ó máa dá owó mi padà fún mi. Wọ́n ní òkè, pé kò síra. Uncle Rotimi, to God who made me, eh? Kì í ṣe pé bàbá yẹn fún mi ní owó kankan. Owó ilé tó sọ fún mi pé òun máa bá mi hard títí mo fi san owó ilé mi tán, tí mo fi kúrò ń bẹ̀, èmi fúnra mi ni mo san owó ilé mi. Kò fún mi ní one kọ́bọ̀ níwájú Ọlọ́run tá a gbọ́dọ̀ pè jẹ́ lọ. Kò fún mi ní one kọ́bọ̀. Ó máa wá sọ́dọ̀ mi, àjọ máa ní sex, màá tún dáná fún lọ. I'm sorry to use that word.
Ṣé ẹ ti ní sexual relationship ń gbà yín?
Yes now.
Ok.
A ti ní sexual dáadáa, tó yẹ pé èmi màá tún fowó mi dáná o, tí màá tún gbé lọ. Ó ní kò sẹ́yìn kankan lọ́dọ̀ òun, so òun ẹ mo máa ṣe jollof, mo máa ṣẹ̀fọ́, bí mo ṣe máa ń gbé fún lọ sí kinní nìyẹn, tí n ṣe pé ó fún mi ní owó ẹ̀ o. Tó bá ń bọ̀, ẹ̀ẹ̀kan ló ra aṣọ fún àwọn ọmọ mi rí. Ó ra top méjì fún ọmọ mi obìnrin, ó ra up and down méjì fún ọmọ mi ọkùnrin, ó dẹ̀ ra top fún mi náà. Ó ti tán. Nǹkan tí mo jẹ́ nìyẹn. Ó lóun like ọmọ mi obìnrin yẹn, mo rí i pé ó smart, kíní kan àwọn kan. Ó ti tán. So ìgbà tó wáyé, ìgbà tó ṣáà travel, gbogbo wàhálà ṣáà ń ṣẹlẹ̀ láti ìgbà tó ti travel. Ó di pé kó máa look for excuse, pé ó pe ọ̀rẹ́ mi kan, ìwé mi ò pure, ó léèyàn kan báyìí tí mò ń fẹ́, léèyàn kan tí mò ń fẹ́. Ìyẹn wá ní pé ṣó bá mi sọ ni, pé ṣó pè mí tó bá mi sọ anything like that. Ó lóun ò lọ́rọ̀ kan tó ń fẹ́ bá mi sọ, kinní kan àwọn kan, bla bla like that. Mo ní kò sí wàhálà, tá a bá tiẹ̀ ní fẹ́ra mọ́, fún mi ní owó mi, fún mi lówó mi. Ẹ ó sọ fún ọ̀rẹ́ mi yẹn pé refugee lèmi, pé kò sí nǹkan tí mo lè fòun ṣe. Mo pe ọ̀rẹ́ ẹ̀, mo pe pastor friend wọn kan, mo get wọn ní Facebook, wípé kó bá mi bá sọ̀rọ̀ pé kó fún mi ní owó mi, owó mi lèmi ní. So wá kọ́kọ́ send 1,000, ó send 1,000 sí mi. Ìgbà tó yá, mọ́tò tó wà lọ́dọ̀ mi, mi ò lè lo mọ́tò yẹn mọ́ because ẹ̀rù ń bà mí káwọn ọlọ́pàá má lọ dá mi dúró. Mo ṣáà rọ park mọ́tò yẹn. Mo wá sọ wípé mọ́tò yẹn ní fault, 400, pé kó send 400 sí mi, kó yọ lára owó mi tó wà ní ọwọ́ ẹ̀, pé màá mo gbà bẹ́ẹ̀ pé wà tí màá tó jẹ́ pé èmi ni mò ń lò, màá fi san, màá fi ṣe mọ́tò yẹn, pé kó ó wá send 400 sí mi. Ìgbà tó yá, ó send 300. So gbogbo owó tó send sí mi ṣáà lọ sí one seven something. Mo rí receipt ẹ̀, white account ló fi send owó yẹn sí mi. So owó mi kò 7,000 plus lọ́wọ́ ẹ̀. Wọ́n á ní ìgbà ló máa fún mi ní owó mi. Kò fún mi lówó mi. Ìgbà tó yá, ó block mi. Pásítọ̀ tí mo bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ owó ni, pásítọ̀ yẹn pè é, pásítọ̀ yẹn ní pé ó ń pa, pé ó kàn sọ pé
Ìlú wo ni pásítọ̀ yẹn wà?
Kí lẹ sọ?
Ìlú wo ni pásítọ̀ tẹ pè yẹn wà?
Ó dà pé bí á bì ní bí á Èkó àbí.
Ok, ṣé tí n bá gba nọ́mbà pásítọ̀ yẹn, ṣé mo lè bá wọn sọ̀rọ̀ later?
Bẹ́ẹ̀ ni sà.
Alright. Then nípa títí mọ́tò yìí, ṣé ẹlẹ́nì kankan tí ẹ lè add sí call yìí tó lè jẹ́rìí sí?
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi.
Ṣé ẹ lè sáré add ẹni yẹn ń sìn?
Ṣé kí n add ẹ̀?
Ẹ add ẹ, tó bá ti yanjú títí mọ́tò yẹn, ó lè drop. Mo kàn fẹ́ jẹ́ ká mú òótọ́ jáde nínú ẹ̀ because n tí Mr. Davis sọ fún mi ni pé ẹ jọ agree wípé ẹ fẹ́ ra mọ́tò, ta mọ́tò ni, so.
Níbo? Ẹni kó mú agreement wá. Ẹ ṣèbí tí n bá ra mọ́tò á fún ẹ, ṣàkó ìwé mọ́tò fún mi, màá ṣáà change ẹ̀ sórúkọ mi.
Ẹ bá wa add ẹni yẹn.
Ṣèbí màá change ẹ̀ sórúkọ mi sà.
Bá mi add ẹni yẹn kí n kẹ́ni yẹn bá wa sọ̀rọ̀.
Ok. Mo ti ń pè é.
Okay. Because Fàájà is all about ká fi ìdí òtítọ́ múlẹ̀. Ẹ lè máa sọ̀rọ̀ lọ while we wait for the person to.
Okay sir.
Yeah.
So tó bá jẹ́ pé ó ta mọ́tò fún mi ní tòótọ́, ṣèbí á kọ̀wé mọ́tò fún mi ní sà. Ṣé ó wá it's just easy like that, màá dẹ̀ change mọ́tò láìsí ìwé mọ́tò àbí? I don't understand. Kò bá mi, kò fi ẹnu ẹ̀ báyìí sọ fún mi pé òun fẹ́ ta mọ́tò fún mi. Ẹ má gbàgbé pé nígbà tá a meet, ọjọ́ kejì ló yá 5,000 lọ́wọ́ mi o. Kò tí ì sọ̀rọ̀ mọ́tò rárá ń bẹ́ o. Kò bá mi sọ̀rọ̀ mọ́tò o.
Ṣé ìjọ alákọ̀ọ́kọ́ tẹ́ ẹ meet yẹn, he came all the way from mo bọ̀ Ṣé ni yẹn wá láti, ṣé Mr.
Ẹ ọjọ́ kejì tá lọ kó ẹrù mi lọ́dọ̀ alájà.
Davis wá láti US ni?
Bẹ́ẹ̀ ni, ó wá tó lò máa wá help mi kó ẹrù.
Ìjọ yẹn, ṣé ẹ ní nǹkan kan pọ̀, intimacy kankan?
No, àní.
Okay, so ìjọ kejì he pleaded to borrow some money from you, àbí?
Bẹ́ẹ̀ni. Yes sir.
5,000. Okay, ó yẹ máa sọ̀rọ̀ yín lọ.
So Ó lè yá, mo wá sọ pé kó fún mi lówó mi. Gbogbo àwọn pastors yẹn bá wa dá sí i. Ó tẹ̀ ní one pastor friend ẹ̀ kan tó sọ tí mo explain fún, ìyẹn dẹ̀ dá mi lóhùn. Ó ní pé à bí mo jẹ Ọlọ́run ní gbèsè tithe tí mi ò san, lọ́lọ́run fi yẹn gbà á lọ́wọ́ mi. Mo dẹ̀ drop call kúrò lórí fóònù fún màní pé irú gbòǹ lòun pé ẹ máa wo nǹkan tí màní sọ, ṣé nǹkan tó yẹ kí pastor yìí, ṣé nǹkan tó yẹ kó Tí má mọ̀ pé mo jẹ Ọlọ́run, ṣé orí ẹ̀ ni mo ti fẹ́ gbà ni?
Ewu ní pápá mi.
So ọ̀ngbà tí Pastor Dominion, ah, mo ti dárúkọ pastor yẹn, Pastor Dominion ló jẹ́. Pastor yẹn pé ó wá, pastor yẹn nípa ó sọ yìí pé ẹ pé kí wàá ní géèmù òun wá láti US, òun wá bá mi tú. Ẹ mọ̀ pé àwọn furniture kan máa ń send ní Amazon, pieces ni.
Bẹ́ẹ̀ ni, èèyàn máa tó, bẹ́ẹ̀ ni.
Òun ṣe everything, òun á drive, òun drive 18 hours lọ gbé mọ́tò wá fún mi, kí wọ́n á ní géèmù. Ẹni yẹn wá ló ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó bá mi sọ anything like that, pé ṣèbí à ń fẹ́ra ni, pé kí ni, pé ṣó bá mi sọ ó wá ètò ṣe fẹ́ keep owó mi. Ó ní ìgbà tó yá pé ó dẹ̀ àṣẹ pé òun máa fún mi lówó mi. Uncle Rotimi, ó sọ wípé òun pé àjọ agree mi. Ó pè mí ní last I think 2 months ago. Ó ní pé, "Hello." Mo ní mo wá dá lóhùn, mo ní, "Ta ló sọ̀rọ̀?" Wá ní Kọ́lá ló sọ̀rọ̀. Ó ní pé lady kan máa wá gbé mọ́tò yẹn. Wọ́n ní owó mi kọ́, ó ló máa fún mi ní owó yẹn. Ó ní wọ́n á ní pé kò mí ní gbé mọ́tò yẹn sílẹ̀ àfi tí ò bá fún mi ní owó mi. Ó wá ní ó máa fún mi. Ó ní mo wá ní seven something lówó mi kù, ó ló máa kó owó yẹn fún mi. Kò dẹ̀ àtìgbà tí mo tó ti sọ pé èèyàn ń bọ̀, ẹni yẹn ò dẹ̀ wá mọ́, kò dẹ̀ pè mí mọ́ láti gbà yẹn. Ó dẹ̀ ní pé èmi àjọ conclude.
Èló wá ní owó yẹn jẹ́ báyìí?
Owó mi tó kù sọ́wọ́ yìí $7,003, $300.
Ah, nípa ọ̀rọ̀ pé Mr. Davis lọ rí mummy, ó dàbí pé ẹ sọ nǹkan kan nípa owó òṣòwò.
Yes, ó lọ rí mumsy mi, ó lóun fẹ́ meet mumsy mi. Ah, wọ́n ní pé ìgbà tó dẹ̀ dé bá, ó lóun fẹ́ meet mumsy mi, whereas nígbà tí èmi àti ẹ̀ bá wà tí mumsy mi, torí mi mo wá send allowance mumsy mi. So ọjọ́ yẹn mo wá fẹ́ send owó sí wọn. Àwọn ní pé èló ni mo fẹ́ send sí mummy? Mo ní pé $100. Wá ní à pé òun ò níyà mọ́, ó dẹ̀ máa ń dùn pé òun ò tọ́jú mumsy òun, ní pé òun lè sọ mumsy mi di mumsy, pé òun máa máa fún wọn ní owó. Ah, mo ní ẹ̀ just like that. Ó wá ní pé kí n send owó yẹn, pé tó bá ti di next month, òun máa fún wọn ní 300,000. Mo ní ha, ipò ó pọ̀ o. Ó ní kí n má worry, ó máa fún wọn. Mo dẹ̀ ní ok, pé kò sí wàhálà ńgbà yẹn. That was am. Ìgbà tó dẹ̀ dọ́dọ̀ mumsy mi later ni mo wá sọ fún mumsy mi ni pé ṣé arákùnrin ti marry ni, pé torí sọ pé òun ò tí ì marry. Mo ló ti marry. Mo ní ó ṣe máa sọ fún mi pé òun ò tí ì marry? Ibẹ̀ lọkàn mi ti ń ṣe bákan pé ah, pé he call himself a man of God, kí ló wá ń parọ́ fún? Ó yẹ kó come out straight now, kó dẹ̀ sọ òótọ́, kó sọ nǹkan tó wà ń bẹ̀. Ibẹ̀ ni àǹtí má ti notice tí má pe mumsy mi bí mo fẹ́ fún àbúrò mi lówó, ó máa máa complain pé ah, pé tèmi àtòun bá fẹ́ra, òun ò ní àlá gbogbo orúkọ báyìí o, pé ṣé wọn mọ̀ pé iṣẹ́ ni mo ṣe ni màmá fún wọn lówó, màmá fún wọn ní àwọn family mi lélẹ̀, ó lè sọ pé kí n má fún wọn. Why tó jẹ́ pé owó mi wà lọ́wọ́ ìwọ, ìwọ dẹ̀ ń yọ owó mi without telling me? Why tí mi ò ṣe máa complain? But tí ó bá ti jẹ́ àwọn family mi, wàá máa complain, wàá máa sọ pé. Mo ní no, I can't do that, pé because I know my family before I know you. Èmi àti òde tí ì fẹ́ra gan, pé as in legally o, pé so why are you now saying all these things? So gbogbo ìgbà tí gbogbo ìjà yẹn ṣàṣẹlẹ̀, tó ti lọ sí Nàìjíríà, tó ṣàbẹ̀rẹ̀ sí ń wá ọ̀rọ̀ ẹjọ́ nǹkan tí mi ò ṣe, ó ṣà ń ṣe mọ́ mi to the extent pé àbúrò mi ní láti send voice note sí àbúrò mi, bẹ̀rẹ̀ sí ń gbé ṣépè ní pé èèyàn burúkú ni. Dèní eléni, ọkùnrin ó sì mi, èmi àtàbúrò mi ò sọ̀rọ̀ mọ́ because òun ló kọ̀ sí ìjà láàrin mi àtàbúrò mi. Àbúrò mi lòun ò bá sọ anything. Bó ṣàbẹ̀rẹ̀ sí wá, ó ń tọpinpin ex husband mi wípé iṣẹ́ wo ló ṣe, pé iṣẹ́ yahoo boy, pé ṣe bí yahoo boy ló ń ṣe káàkiri, pé kinní kan àwọn táwọn ń ṣiṣẹ́ tiwọn. Wọ́n ní kí ló kàn? As a pastor, ṣó yẹ kó máa discriminate ni? Ṣe bó yẹ kó máa win soul ni? Why tó ṣe ń tọpinpin èèyàn? What is your business with that?
Mo fẹ́
Nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn tí everything dẹ̀ ṣe end. Kó fún mi lówó mi báyìí ní ọkùnrin tí mi kò fún mi. Ó ní kò sí nǹkan tí mo lè ṣe. Ó ní ṣèbí agbára tí mo ní náà làwọn pásítọ̀ tí mo ti sọ fún pé kí ló ti bẹ̀ jáde, pé kò sí, pé kò sẹ́ni tó lè mú un. Ó ní ṣèbí refugee ni mí. Ó ní ṣe mo rántí pé refugee ni mí àbí? Òun dẹ̀ jẹ́ citizen Canada àti America, pé kí n gbọ́ ọlọ́pàá mi wá, pé kí n break it down. Òyìnbó tó lò fún mi nìyẹn lọ́jọ́ yẹn. Ó ní mo ṣe contact yín tí mo ní kí n sọ fún yín sà.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀ pé My line will be open for Mr. Davis to come and defend himself. And then lórí ọ̀rọ̀ owó yìí, tí ẹni tí ẹ fẹ́ gbé wọlé tó bá confirm wípé kì í pé bóyá ẹ jọ sọ̀rọ̀ pé títà ọ̀ ríra mọ́tò.
Bẹ́ẹ̀ni.
Mr. Davis máa ní mo fẹ́ bá wọn promise pé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, wọ́n máa san owó tí wọ́n jẹ yín. Ṣé ẹni yẹn ti wà round nsìn?
Kò pick ẹ̀, bí ó wà níbi iṣẹ́ ṣé.
Níbi iṣẹ́.
Pé kò ẹ ó ti gbé sà ẹ ló wá ń dé.
Hello, sir.
Hello.
Báwo ni mo wà ń pọ̀ pẹ̀lú ọkùnrin Rótìmí nípa ọ̀rọ̀ Kọ́lá àti mọ́tò jọ kí
Oh, okay. First of all, Uncle Kola yẹn àbí, I don't even need to respect that, but let me just give him that respect. Bọ̀bọ́ yẹn wá sọ́dọ̀ mi ní America.
Wait, oh, hold on, hold on, sister mi. We are on live video. Hope you are okay with that.
Okay, it's live. It's fine. I will explain myself.
Please go ahead.
Yeah, that guy came. My friend told me about this guy. I think that was last year, I think. If I can be specific. I'm not specific about the many months or about it was last year.
Last year.
So the guy, my friend told me about this guy. So the guy came, he said the guy lives in America. He moved from Canada to America. So when the guy came, he came to my house to see me, and I was so excited about it because ọ̀rẹ́ mi, okay, tó fẹ́ fẹ́ ni. And we spoke, and this guy was telling me, first of all, I asked him, "Are you married or single?" He said he's single. And he said, only èèyàn kan tó ti fẹ́ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, but everybody has a past. And I said, "Okay, that's good. Ṣé fẹ́ fẹ́ ọ̀rẹ́ mi lónìí yẹn, fẹ́ marry any blah blah blah." And I was so excited. We even spoke. I was even telling her about my friend, whatever she has gone through. And it was like, ah, she told him exactly what I told him. I was like, we've been friends for decades and we grew up together from school to marriage and everything. So, and I asked her, and he even said, he was saying sweet things. Emo, ọ̀rẹ́ mi o, mo máa take care of my gbogbo and everybody was happy. I was happy about even my mom was around. And at the end of the day, he said, ah, because my friend doesn't have a car then. So I was like, she was like, ah, èmi gan fẹ́ lọ, mo fẹ́ lọ gbé mọ́tò fún, mo ń lọ Canada lọ bá mọ́tò, mo fẹ́ lọ drop mọ́tò fún. Ah, máa ní ẹ fẹ́ lọ drop wá ní ẹ, èmi ìtẹ̀kùn mọ́tò irú mọ́tò yẹn gan sẹ́. I was even thinking because the way máa yẹ pọ́n mọ́tò yẹn gan, I was thinking it was a very big car. And he said, ah, òun fẹ́ lọ gbé mọ́tò fún gan ní Canada yẹn kó lè máa rí nǹkan lò. So after that, ọ̀rẹ́ mi wá sọ fún pé ó ti gbé mọ́tò yẹn fún un pé kóun máa lò. I think one two led to another nígbà yẹn pẹ̀lú àwọn ìwà tọ̀rẹ́ mi wá rí lọ́wọ́ wọn. So I think my friend was so angry and he told him to come and get his car back. Mi really rántí nǹkan tó ṣẹlẹ̀ ṣáà pé they had issues. So later ọ̀rẹ́ mi wá pè mí pé ṣé mo mọ̀ pé bọ̀bọ̀ yìí tí ó marry sá, ó marry, ó níyàwó sí Nàìjíríà. Mo ní irọ́ ni, because he told me he doesn't have a wife. He said the children táwọn ní children ni wọ́n wà ní ṣé Vancouver ní Canada pé, and the lady is òyìnbó ló bímọ fún.
Oh, ẹ dúró.
That was the story he told me.
Ah, sister mi, abeg hold on.
Sir?
So, tá a bá sọ wípé Mr. Kọ́lá yìí níyàwó, ọ̀tọ̀ ní ìyàwó títí Nàìjíríà.
Ọ̀tọ̀ ni ìyàwó Canada o, wọ́n náà ti fi ìyàwó Canada lẹ́, wọ́n ti divorce. Pé but they are co-parenting in peace, that she's a very nice woman, but the only thing the woman doesn't want, that the woman doesn't want to move with him to, doesn't like Nigeria. And they are doing co-parenting in peace, like very peaceful, but he does not have another family elsewhere. Pé kò sí family kankan mi kankan ju Canada yẹn lọ. But he once dated a girl in Naija, and the girl is forcing herself on him. But won't like a girl yẹn, on the same good terms. He never told me the girl was he was married to the lady, and he never said the girl had a child until my friend told me. So nígbà tó wá di
Wọ́n sọ pé àwọn ra ta mọ́tò fún mi.
Wọn sọ bẹ́ẹ̀, mm-mm. Ó ti gbọ́ lẹ́ẹ̀kan, he said he's going to give you a car.
Ṣé oúnjẹ ẹ dúró náà, ṣé full name ẹ̀ ṣé
Ra mọ́tò òun tóun ní.
Ṣé Kọ́láwọlé Abíọ́dún Davis ló ń jẹ́? Mo ń bọ̀. Ṣé Kọ́láwọlé Abíọ́dún Davis ló ń jẹ́?
Ah, Davis ni ọ̀ lè sọ fún ọmọ, ṣé kí n pe nọ́mbà wọn fún yín? Ẹ sọ pé Wande.
No, mo ń bọ̀. No, as in orúkọ full name gangan, ṣé Kọ́láwọlé Abíọ́dún Davis?
Davis ni mo mọ̀. Yeah, I know him. I don't know his other name. His name is Kọ́láwọlé. He's short. Wọ́n kúrú báyìí. Wọ́n náà ṣe pásítọ̀. Wọ́n nínú mú báyìí lókè báyìí. Díẹ̀ fẹ́rẹ́fẹ́ báyìí.
Ẹnìkan make comment nsàlẹ̀. Da, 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 da. The car is a 2010 Murano, Nissan Murano.
Life is not that deep. Please check my page. You will see the picture. If he's the one, whatever you know about him, please come up and say. Okay, because
Page wọn ṣé lórí TikTok àbí níbo?
Facebook page yẹn ti lọ, ó ti disappear. Ah, ó ti lọ. Ah, nǹkan tí mo mọ̀ ni wípé when I was in Canada, ẹ̀yin tẹ́ ẹ wà ní Canada, ẹ máa já wa o. Tó bá ra mọ́tò láti province kan.
Hello?
Hello?
Ẹ jọ, mi mọ TikTok page yìí, mo ń try láti wá. Kí ni àbí page o?
No, ẹnìkan tó tiẹ̀ make comment ní orí TikTok ni mò ń bá sọ.
Oh, okay.
Ó dà ìgbà tó pẹ́ nìyẹn mọ Mr. Kọ́láwọlé, so ẹnìyẹn ń béèrè wípé No, Facebook page yẹn ti sá lọ.
He's on Facebook. He's still on Facebook.
Facebook page yẹn ti wálẹ̀ látànà.
Ó ti deactivate.
Ó wà lórí TikTok. Mo rí wọn ṣe wọn TikTok lánàá, but mi click wọn. I saw his name. Kìíní kan Davis.
I want to remember that white lady name. The white lady daughter is Tumininu as Yoruba name. Ẹ gbọ́, ṣe morúkọ ọmọ tòyìnbó ṣó ń jẹ́ Tùmínínú?
Ah, Ah, mọ̀.
Mi mọ̀. Mi mọ̀ orúkọ wọn.
Ṣé obìnrin ni?
Mi mọ̀. I don't know, but it's not a chair. Oh, yeah, ẹyọ kankan náà ni o. Yeah, I think he has kids. I don't know if it's two or three, but I know it's more than one.
Yes, he has two in Vancouver, then one in Nigeria.
Okay, life is not that deep. Ṣé ẹ ti rí page mi? Ẹ ti rí lórí page mi kan tí mo post?
Ó yá, drop. Wọ́n fẹ́ béèrè pé ó ta mọ́tò yìí lọ́wọ́ nítorí ó sọ pé ó ta.
Kò ta mọ́tò, ó ṣe máa ta mọ́tò fún ẹ. Tẹ̀bó owó ló jẹ́, ó yáwó, ó yọ owó ẹnu account ni now. You explain to them, ó yọ owó ẹnu
God bless.
Thank you so much.
account and he lied to you that he's going to pay you back.
So the summary of the whole thing ni pé nǹkan tí Mr. Kọ́láwọlé sọ fún mi pé òun ta mọ́tò fún Monísọ́lá is not true.
Uncle Joseph said sorry, two pin something, just one minute.
Okay.
Sherry, this guy, I think Monisola should have evidences on her.
Yes.
How this guy was begging that he's going to pay the money back.
Pay.
He's gonna pay. Ẹ jọ̀ọ́ sá, téèyàn bá yá owó, téèyàn bá ta nǹkan fún yàn, is it possible for when you're asking your money and the person telling you pé màá san? Even I had this guy had to like, okay, èmi gan ní voice note tí mo send, I think a voice note I sent to this guy because ọ̀rẹ́ mi láti parọ́ fún mi pé owó yẹn ó ní bó ṣe link mímí náà, and I had to send a message to this guy, and he told me he's going to talk to my friend because I was mad with my friend about the money, and ó dẹ̀ ń parọ́ fún mi. Later lọ́rẹ́ mi ṣẹ̀ jẹ́wọ́ fún mi pé ẹni tó gbowó lọ́wọ́ òun nìyẹn. Ṣé you understand? Bèrè lọ́wọ́ ẹ̀ pé ó ta mọ́tò fún and he went to her account to withdraw money. How is that possible?
Thank you so much for that. Really appreciate you. We'll get to we'll get to the
You're welcome, sir.
Thank you.
root of this one. Thank you so much. I understand you are at work.
All right. If you have any question, just call me. I'm here. Thank you, sir.
All right, no problem. I will save your number.
Yes, sir.
I will save your number.
No problem. Thank you.
Thank you. Yeah.
Yeah.
Ọ̀rọ̀ rèé, ará àdúgbò. So òun lẹ ti gbọ́ yẹn. So I will give Mr. Kọ́láwọlé the opportunity for free airing when he's ready. I will set my camera if he has anything to say in defense, because ọ̀rọ̀ owó yìí, it's not easy, even gan fún ọkùnrin àti obìnrin to be struggling and everything. Àmọ́ bó ṣe rí. Mo ń bọ̀ o. Ká tó wá sọ wípé single mother life yẹn ò easy, so a máa fi àsìkò èrò Mr. Kọ́lá wípé tí wọ́n bá ń gbọ́ wa, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n ṣètò, kí wọ́n ṣe ètò bí wọ́n yẹn máa san owó yẹn padà. A ní fẹ́ ṣe ní aláriwo. Tán bá dẹ̀ fẹ́ debunk nǹkan tí wọ́n sọ lénìí, we can schedule a live video tí ó máa yànnàná gbogbo ohun tí. Please, life is not deep. Can you message me? Life is not deep. Can you message me? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, life is not deep. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Mo ti ń send WhatsApp number mi sí comment section. Life is not deep. Ẹ jọ̀ọ́, tẹ́ bá dẹ̀ lè bá wa sọ̀rọ̀ ń sìn, ẹ jọ̀ọ́, inú mi máa dùn. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n fìyà jẹ single mother gbé o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, because gbogbo wa la mọ̀ bí ọ̀rọ̀ ṣẹ́ ṣe rí láwọn ìlú òyìnbó táwọn èèyàn wa ń lọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Alright. Mọ́mísọ́lá,
Huh?
mo lè mute náà, máa gbé àwọn èèyàn wọlé in case tí wọ́n bá ní question tí wọ́n fẹ́ béèrè so that you be answering them. Allen World.
Okay, sir.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé yín wọlé. Allen World, ṣe wà ń bẹ̀? Allen World, ẹ ní láti unmute o. Allen World, ẹ̀hẹ́, a ti ń gbọ́ yín báyìí, a ti ń gbọ́.
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Ẹ má bínú jàre. Ẹ kúrọ̀lẹ́ o, gbogbo bí tẹ́ bá ti ń gbọ́ mi.
Ẹ kúrọ̀lẹ́, bàbá.
Ẹ dẹ̀ ṣe ẹ ṣe tẹ́ gbèrú case wa. Torí inú mi dẹ̀ dùn, Mr. Rotimi Daniels, Ọlọ́run á máa kún yín lápá. Ó sì láwọn ọ̀rọ̀ kan tẹ́mi àti náà máa sọ lẹ́yìn láwọn nǹkan kọ̀ọ̀kan tẹ́ máa ń fẹ́ give assistance fún. Torí ibi tínú èèyàn kan bá ti ń dùn láti ṣe rere, èmi náà fẹ́ kí n bá wọn kún jọ ń bẹ̀.
Ó yé mi.
Ṣé ẹ rí i, immediately tí mo rí láàárọ̀ yìí pé incident kan tí mo ó tún ti fún mi lọ́pdate lẹ́ẹ̀mejì, ìtorí ẹ̀ mo ṣe mo tún sọ fún yín, mo ní mi lọ́bi iṣẹ́. Èmi ò fẹ́ mọ nítorí kó ti ṣẹlẹ̀ o, bọ̀bọ́ yẹn bá wà lórí line kó máa listen sí wa, tí ò bá fẹ́ kó di tí ó máa di. Mo sure pé nínú statement ẹ sọ láàárọ̀, ẹ ní if he gets back to you on time, we might not, ó lè má become yam scatter scatter.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe.
In which I can sense it in what we are having now. But let me say sincerely, bí mo ṣe jọkùnrin tó jẹ́ pé inú owó òtútù ìbéèyàn bá gbá mi rẹ̀, inú mi náà ò ní dùn.
Inú èèyàn lè dùn, bẹ́ẹ̀ni.
Gbogbo èmi ò fẹ́ mọ bó ṣe fẹ́ ṣe, kò sí ní tó kàn wọ́n pa pé bóyá wọ́n ti bára wọn sùn àbí wọ́n bára wọn sùn. Owó lady yẹn ní dídá padà. Mo dẹ̀ fẹ́ kẹ́ bí ẹ ṣe fẹ́ máa follow ẹ̀, èmi náà fẹ́ kí mo fẹ́ kẹ́ máa keep her abreast.
Ó ti yé mi.
God bless you.
Ẹ ṣé. Bàbá mi ní wá yín tì.
Ojú òde ní tì.
Owó yẹn náà ni àbẹ̀bẹ̀, bóyá máa ṣe payment plan ní, bóyá máa tán lẹ̀kan náà ni o, wọ́n á máa ṣí mọ́ra wọn ni and everything tó bá máa bó ṣe máa dá padà. Thank you so much, Allen World, mi ní wá yín tì.
Ok.
Yeah.
Àmín, àmín.
Ayọ̀ ní tèmi, ìyá mi dáadáa.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ìyá mi, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kú ètò, ẹ kú iṣẹ́ sà. Mo kí gbogbo ilé o. Nǹkan tó kàn ṣẹlẹ̀ tí èmi kàn fẹ́ contribute ni wípé àǹtí yẹn, one, wọ́n wà desperate. Mi ò wá láti blame wọn, but mo kàn ń sọ fún other obìnrin tó wà ní comment section láti learn one or two things. Ó wà desperate. Ẹ̀yin tẹ́ ti wà nínú marriage kan tẹ́lẹ̀ tí ò work, tẹ́ wá feel pé second one tẹ́ fẹ́ wọ̀ yẹn ló máa work, ẹ wá meet èèyàn for the first time, ó wá yá yín lówó, ẹ lé wèrè bọ́lẹ̀ níbi tẹ́ ti pàdé ẹ̀ pé ṣé o ò ya wèrè. Ẹ tẹ́ bá tiẹ̀ ti gbọ́ the word pastor, pastor, please run.
Ìgbà míì wà tó jẹ́ pé, ṣe mọ̀ pé tó bá yẹ pé èèyàn ló introduce èèyàn sí, for example, bí mo ṣe wà ń sìn, tí ẹni tí mo bá mọ̀ tó bá introduce èèyàn sí mi, ṣe mọ̀ pé unknowingly, psychologically, ojú ẹni tó introduce èèyàn síyàn yẹn lèèyàn fi máa ń wo ẹni tán introduce síyàn, tó máa ń jẹ́ kí ó máa ń dẹ̀yàn láti lè ṣóyè yín tí mò ń sọ.
Wo ẹ má bínú, Audi. Ó yé mi, mo gba ti yín, but ọ̀rọ̀ owó kò yẹ kán tiẹ̀ báyàn fi ṣeré.
So ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀.
Kò easy láti earn, kò easy rárá rárá rárá, kò easy. But ó ti wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó yá ẹlẹ́kìnní, kò dá padà. Ẹ tún wá ní God láti lọ máa save sí account ẹ̀. Ó rú obìnrin tó wà trustworthy ẹ̀, tẹ́ bá tiẹ̀ wá gbọ́ pé account yín ò save láti save, ó rú obìnrin tó ń bá yín keep ẹ̀ láti joy tí ò yọ ₦1, ẹ ṣe continue, àbí kẹ́ seek advice lọ́wọ́ woman pé ẹ jọ̀ọ́, báwo ni mo ṣe lè máa save owó yìí tí ò ní di pé ó máa di mọ́ṣumọ̀ṣu?
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa yẹn. Nǹkan tí Mr. Kọ́lá sọ fún sister mi ni wípé torí process náà fẹ́ gbà fi ṣe ìwé nígbà tán wọlé, wípé kò lẹ́tọ̀ọ́ kí wọ́n máa rí iye owó kan lákàntì wọn, pé so òun máa ṣí àkáǹtì lórúkọ òun, wípé but kí sister ẹ̀ máa save owó síbẹ̀.
owó tó tó
Ṣé ẹni tó bá kọ́kọ́ wọlé, ẹ jẹ́ n fún yín lẹ́yọ kan, ẹ tẹ́ bá wọlé sáwọn ìlú yẹn, anything tó bá sọ fún yín lẹ máa gbà, because you don't know any better. Mo fún wa ní incident tó ṣẹlẹ̀ sí mi tí mo wọlé ní ọdún náà lọ, more than how many years ago, tí wọ́n sọ wípé gbogbo nǹkan tí n bá rà, tẹ́ni yóò farabalẹ̀ ṣàlàyé fún mi dáadáa.
Ó ní gbogbo nǹkan tí n bá rà pé mo máa ní láti fi file tax ní the following year. So gbogbo ìgbà tí n bá ra milk, màá tọ́jú receipt. Tí n bá ra sugar, màá tọ́jú receipt. Tí n bá ra ta, tí n bá anything. So ó wá di tax year, the following year, February, March, mo wá lọ síbi tí mo ti máa file tax. Nígbà tí mo débẹ̀, bí mo ṣe gbé báàgì ọ̀pọ̀ táwọn ìyá wa àtàwọn bàbá fi máa ń ru owó ẹ̀yọ́ ńgbà yẹn. So ẹni yẹn wá béèrè pé, "Where is your T4 paper?" Wọ́n rò pé kí ló ń jẹ́ T4. Gbogbo receipt tán ní kí n kó wá náà ni mo ti kó wá yìí. Gbẹ tí máa dà sórí tébẹ̀, bó kọ́kọ́ sá wọ́ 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 wọ́, ètò iṣẹ́ mélòó ni?
Kí leléyìí? Kí leléyìí?
Ó wá béèrè lọ́wọ́ mi pé kí lélẹ̀. Mo ní ẹni tí mo fẹ́ fi file ta. It sounds so funny today, but come and ask me about the most embarrassing moment of my life. Inú dustbin, ó ní àyípé máa gbé lọ lẹ́kì, má dà sínú dustbin àwọn, because mo ń ṣe kinní yẹn láti bóyá November. Mo gbé anything tí n bá rà, títí kan bus ticket, everything. So nípa ìyẹn bẹ́ẹ̀ni, Anything tán bá sọ fún yín, especially if you don't have the right person Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ó kàn take advantage, ó kàn take advantage wọn. Ó take advantage of ẹni bí ní Kọ́lá Davis yẹn, Ẹni bí ní Kọ́lá Davis yẹn.
Ẹ ṣe, ìyá mi. So
Ó kàn take advantage vulnerability wọn ni. But àwọn náà, ó yẹ kó wá fọ̀rọ̀ lọ orú ọ̀rẹ́ wọn tó ti wà ń bẹ̀, orú àlájà tó ti wà ń bẹ̀. Ẹ mọ̀, téèyàn bá lè máa sọ̀rọ̀ síta ńgbà míì náà, kò sound well, kò dáa tó ṣe understand, kò dáa tó. Then tó bá ti di ọ̀rọ̀ relationship àwọn obìnrin àti ẹ wò, ẹ jẹ́ ká wà careful, ká máa wà careful, ká tiẹ̀ máa ro one plus one pọ̀. Ó bí bó ṣe béèrè owó yẹn, ó yẹ kó tiẹ̀ kọ́kọ́ consult ẹni tí ó introduce ẹ sí pé, "Ah, lágbájá máa sọ báyìí."
Ẹ lórí ọ̀rọ̀ olówó náà, bọ́n bá fi lọ ẹlòmíì náà níṣẹ́ bẹ́ẹ̀ tẹ́ fẹ́ fẹ́ ni tó dẹ̀ jẹ́ pásítọ̀, wọn dá padà. Ní tá a máa sọ nìyẹn. Ẹ̀dẹ̀ sọ̀rọ̀ bí ìgbà tó yẹ pé kò sẹ́ni tó lè fall sírú nǹkan báyìí.
Ó ti wá lágbára jù báyìí o. Then another thing, another observation tí mo kàn tún fẹ́ sọ nípa àwa fàájà member ni wípé ẹ jọ̀ọ́, tí a pé fàájà ni yín, kò cost wa ní anything láti repost.
Ọlọ́run á ràn wá lọ́wọ́. Hello?
Just repost. You don't need to share to anybody. Reposting is enough. Contact yín, wọ́n máa rí. Contact èmi, wọ́n máa rí. Contact post video tó ṣe wá láǹfààní, wọ́n máa ní 50 likes tí báyìí a máa ní.
Ah, network yẹn ń break.
So what is actually happening?
Ẹ ṣé, ìyá mi, thank you so much. Tẹ́ bá ti tẹ arrow nísàlẹ̀ fídíò, ó máa gbé repost jáde. Ẹ kàn máa ní láti click repost yẹn ni, so that àwọn èèyàn máa rí fídíò wa. Irú ẹni tí Sister Ayọ̀ ní tèmi yìí, another person náà tó ti ṣe testimony, bóyá máa play testimony yẹn fún wa again lẹ́nìí ká lè gbọ́, because we are not just doing it for fun. Kí ni tá à ń gain lójoojúmọ́ bá a ṣe ń ṣe àwọn ètò yìí if more and more people are not getting liberated? Eléyìí tá a wá ṣe lẹ́nìí náà sìn, bóyá ó máa help ẹlòmíì náà àbí ń dà wọn from falling victim of pé bóyá ẹnìkan jẹ́ pastor or àfáà tàbí oníṣẹ̀ṣe. We have to be very very careful. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ ṣé, thank you so much, Ayọ̀ ní tèmi. I really appreciate you. Thank you, thank you, thank you. Ẹ jẹ́ kí n send ẹ̀ sí ibi báyìí. Àdùnní Adé, ṣé wà ń bẹ̀? Àdùnní Adé, ṣé wà ń bẹ̀? Àdùnní Adé.
Ẹ kú ètò.
Yes ma.
Ẹ kú ètò.
Yes ma.
Ẹ ǹlẹ́ sà.
Yes ma.
Mo kí gbogbo ilé o. Kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ní ṣiṣẹ́ ṣe o láṣẹ Èdùmàrè o.
Àmín.
Lágbára Ọlọ́run, gbogbo agbára ẹni tó bá sọ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe kó dùn mọ́ òun, lágbára Ọlọ́run, Ọlọ́run á jẹun láyé, wọn á lọ sanwó Ọlọ́run ni o.
Àṣẹ Èdùmàrè.
Torí ẹ̀ tẹ̀ ń ṣe yìí, ẹ̀ ń yọ àwọn èèyàn nínú ọ̀fìn ni, fẹ́ni tó bá lọ́gbọ́n, fẹ́ni tó bá létí, kọ́lọ́n jẹ́ agbọ́, kọ́lọ́n jẹ́ káwọn èèyàn gbọ́. Ẹ kú ètò sà.
Ẹ ṣé, ìyá mi.
Ṣé ẹ rí nǹkan tí mo rí nípa ọ̀rọ̀ yìí ni pé gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi, obìnrin yẹn, the way tó orúkọ pásítọ̀ tó gbọ́ lásán, ó ti believe yìí pé ẹ̀mí Ọlọ́run ni pásítọ̀.
Bẹ́ẹ̀ni. Ẹni tó Gbọ́kànlé. Bẹ́ẹ̀ ni, màámi.
Ẹ̀yin lẹ jẹ́ kójú wàhálà ní ìsìn o, àdá kankan mọ̀ tẹ́lẹ̀ o.
Àdá anything mọ̀, wọ́n ti fi wá sábẹ́ ìgbèkùn.
Bẹ́ẹ̀ni mà.
Orúkọ pásítọ̀ yẹn lásán dẹ́n, ẹni tó tún wà bóyá kò rọ́kùnrin kankan sún mọ́, tó wá jàjà rí ẹni tó kẹnu sí.
Tó tún wá jẹ́ pásítọ̀.
Tó tún wá jẹ́ pásítọ̀ pé à òun máa máa ṣe gbogbo nǹkan. Kò sẹ́ni tí ò lè ṣe mistake ẹ o, kò sí o, kò sẹ́ni tí ò lè ṣe mistake ẹ. Nǹkan tẹ́mi kàn mọ̀ ni pé ìgbà tó Ọlọ́run tẹ̀ ti bá wọn dá sí i, mo mọ̀ pé gbogbo òkó lọ tó gbà lọ́wọ́ Ọlọ́run á bá mi gbà padà fún.
Èdùmàrè.
Àá dẹ̀ fojú aṣebi hàn, àá fojú aṣebi hàn. Gbogbo ètò ń sọ yẹn pé òun ta mọ́tò fún yẹn, àwáwí ni gbogbo yẹn. Ó ti mọ̀ pé òkè tóun ti bórù báyìí, òun ló ń jẹ́ kó sọ bẹ́ẹ̀. Wọ́n bára wọn ṣeré, wọn bára.
Because ṣé mọ̀ wípé ní Canada mà, ẹ̀yin tẹ́ wà ní Canada, ẹja mi tí ń bá parọ́, téèyàn bá ra mọ́tò tó ń lo mọ́tò ní province eléyìí, bóyá for example ó ń lo province, ó ń lo mọ́tò ní Manitoba, tó bá fẹ́ gbé mọ́tò yẹn lọ sí Toronto, ó ní nǹkan kan tó máa ń pè ní out of province inspection tó gbúdọ̀ ṣe kó tó lò lo mọ́tò yẹn ní province.
Bẹ́ẹ̀ni sà.
Á tó bọ̀ sí mọ́tò tó wá láti US wá sí Canada. So ó yẹ kí Mr. Kọ́lá náà ti mọ̀ wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé ó lẹ́tọ̀ọ́ ṣá láti ṣe ra mọ́tò láti US ní Canada wá sí Canada and everything? So ó yẹ kí Mr. Kọ́lá mọ̀ wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò fly pẹ̀lú wa. Ẹ jẹ́ ká máa dé tó bọ̀.
Ah, kò yẹ Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ ṣe ìyá mi.
Ó ń wọ́nà àbáyọ ni. Ìgbà tọ́lọ́run dẹ̀ ti ṣe tí gbogbo ẹ̀ ti fojú hàn sí gbangba yìí, èmi á kàn sọ wípé ibi tẹ́ ẹ ṣe dé yìí, Ọlọ́run á jẹ́ kí gbogbo ẹ̀ níyànjú, ó máa lérè, àṣeyọrí ló máa já sí lágbára Ọlọ́run. Àṣeyọrí ni.
Àmín.
Kóbìnrin yẹn kó fọkànbalẹ̀. Ìgbà tọ́rẹ́ ẹ̀ tiẹ̀ ti wá sọ wípé kò ta mọ́tò fún pé kò ta mọ́tò.
Mọ́tò fún un.
Nǹkan tí mo kàn rí ni pé àwọn obìnrin, àgbẹ́kẹ̀lé wa ti pọ̀ jù lórí ọ̀rọ̀ ọkùnrin, orí ọ̀rọ̀ ọkùnrin gan àti pásítọ̀ gan àti èèyàn míì, ẹlòmíì gan tí ò ṣe pásítọ̀ gan, tó bá sọ̀rọ̀ dúdùn síyàn báyìí, orí orí máa wọlé ni.
Bẹ́ẹ̀ ni èèyàn á lọ sí.
Ọ̀rọ̀ dúdùn ní sugar coated mouth, ó ti pọ̀ jù. Bẹ́ẹ̀ eléyìí, Ọlọ́run máa dá gbogbo kó lẹ̀ padà. Ẹ̀ ní ṣiṣẹ́ ṣe bàbá mi, màá bá yín bọ̀ sà.
Ẹ ṣe mà, ẹ ṣe. Ah, ẹ̀yin tí ẹ̀ ń béèrè WhatsApp mi ní orí YouTube, ẹ jọ̀ọ́, ẹ mú pépà àti pen. Aishat Falade, WhatsApp number mi ní +2348092906250. Máa pè lẹ́ẹ̀kan sí: +2348092906250. Ọlábísí Amúsànṣẹ́ wà ń bẹ̀. Ẹ ní láti unmute o. Ọlábísí Amúsànṣẹ́ wà ń bẹ̀. Ó yẹ ẹ ní láti unmute kẹ́ bá wa sọ̀rọ̀. Ẹ bá wa unmute. Ẹ click lórí profile yín, kẹ́ ẹ click microphone yẹn. Ó dáa. Godfather, their father, ó yá.
Ẹ kalẹ́ gbogbo lé o.
Ẹ kalẹ̀.
General, ṣàlàfíà lẹwà.
Àlàáfíà ni o.
Ṣẹ́rí state tadé yìí sìn, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ gbogbo lé ni, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa bú àwọn obìnrin mọ́, irrespective of whatever the case tó bá gbé wá. Either ó sound irritating, either ó sound pé ọ̀dẹ̀ ni wọ́n. Àwọn ọkùnrin, àwa là ń cause most of the thing tó ń ṣẹlẹ̀ sáwọn obìnrin. Ṣe rí Mr. Kọ́lá, ó ti ṣiṣẹ́, ó dẹ̀ máa sanwó yẹn, because one, ìjọ tọmọ yẹn ti rí ẹ, lọmọ yẹn ti fall in love pẹ̀lú ẹ. You look like exactly the spec of what she wanted in a man. Ó dẹ̀ gbà straight away. The following day, ó fún ẹ lówó. Ṣó lórí burúkú ni ẹ ní? £5,000, dollars. Ó tún wá ṣe é tán, ó fowó ẹ̀ ra ticket títorí ó tún save owó sí ẹ lọ́wọ́. Ó ò sọ fún ṣẹ̀rẹ́ èyí tó wá bá mi jẹ́nu ẹ̀ ni pé ó tún wá lọ rí ìyá ọmọ yìí.
O tún lọ scam ẹ̀ just to show pé o really love ẹ̀. Ọmọ yẹn wá gbọ́kànlé ẹ̀ tán, o tún wá dà á, o jí owó ẹ̀, o tún jílí, o jílí ṣé ẹ̀mí ara báwo lọ ṣe máa ń sọ, o tún bá sùn lójú tiẹ̀, òun bẹ́ni tóun nífẹ̀ẹ́ sùn nítorí o jẹ́ pásítọ̀. Olórí burúkú ní Ẹ̀kọ́lá. I wish pé kò máa sórí live show yìí kí lẹ́ẹ̀ni tó ṣú sí ọ̀la, kò dẹ̀ pé ọmọ yìí, kò sọ bó ṣe máa máa sanwó ẹ̀ fún. Kàkà bẹ́ẹ̀, nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ, àwọn ará yárí ẹ lọ́jọ́ iwájú wọn abẹ́ ké.
A máa bẹ ẹ jẹ́ ká sì ṣe báyìí, ká bẹ Mr. Kọ́lá pé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní sanwó padà.
You people are wicked animals. Àlàáfíà ní general. This is so emotional.
Kí bàbá Mi bẹ́ẹ̀ ni, ó dùn yàn gan, ó dùn yàn. Mo ń bọ̀. One moment. Ó dà, Mummy Yẹmí, ṣe wà ń bẹ̀ mà? Mummy Yẹmí, ṣe wà ń bẹ̀ mà?
Wà ń bí o, mo wà ń bí.
Ẹ̀hẹ́, a ti ń gbọ́ yín mà.
Ẹ kú iṣẹ́ o, ẹ kú àtàárọ̀ o.
Yes ma.
Gbogbo èyí tẹ́ ẹ dáwọ́lé yìí, ẹ ní jẹ̀bi lórí ẹ̀ o. Ọlọ́run á dẹ̀ máa fún yín ṣe o.
Àṣẹ Èdùmàrè.
Gender mi, nǹkan tó ṣẹlẹ̀ sí wọn yẹn, nígbà tí mò ń gbọ́ báyìí, hey, òun kọ́ ló máa kọ́kọ́ ṣẹlẹ̀ sí o.
Bẹ́ẹ̀ ni.
Tí ẹ mọ níwọ̀nba o, torí ṣé owó ló lose. Èmi ti rí èèyàn ọkùnrin tó wá láti England, London, tó wá báyọ̀. Canada lèmi ń gbé, so I know what you're talking about. Ó wá bá lady kan ní Canada, wọ́n jọ ń sọ̀rọ̀ lórí Facebook, so ó dẹ̀ wá ní òun máa wá kí ó dẹ̀ wá sọ́dọ̀ lady yẹn. Ṣe mọ̀ pé ó dẹ̀ wà pẹ̀lú lady yẹn for bóyá bíi one month? Lady yẹn náà single mother ni, ó ní àwọn girls mẹ́ta, ọmọ kéékèèké. Ó kó àwọn ọmọ ẹ̀ lọ sọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀ nítorí pé ó fẹ́ lálejò. Kò mọ guy yìí from anywhere o. Ó dẹ̀ dé sọ́dọ̀ ẹ̀, wọ́n ṣàjọ wà ṣá fún bíi one month. Bọ̀bọ́ ìpadà lọ sí England. Lady find out pé òun lóyún. Nígbà tó máa contact bọ̀bọ́ yìí ní London, tó sọ fún pé òun lóyún, ó block ẹ̀ ni o.
Ẹ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó block ẹ̀, kò bá sọ̀rọ̀ mọ́, ó mú Facebook ẹ̀, ó close ẹ̀. Lady yìí dẹ̀ ṣáà try pé ẹ̀ kí leléyìí, kí lòun ṣe yìí? Ó dẹ̀ try, ó ṣàtún get ẹ̀. Nígbà tó máa get ẹ̀, tó máa rí ṣẹ́rí time tó wá sí Canada wá bá lady yìí yẹn, ìyàwó ẹ̀ lóyún ni.
Ah.
Nígbà tó máa rí bọ̀bọ̀ yìí, wọ́n ń ṣèkómọ ni. Lady yẹn fẹ́ kú. Bó ṣe jèrè nìyẹn, ó jèrè ọmọ ni o. Kò lè contact bọ̀bọ̀ yìí mọ́ di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Case tí mò ń sọ fún yín, ọmọ yẹn á ti fẹ́ pọ́dún 8 ń sìn, ọmọ tó bí tí ò ní bàbá. So nǹkan tèmi dẹ̀ kọ́ nínú nǹkan tó ṣẹlẹ̀ sí irú lady yẹn, tí mo máa ń sọ fún gbogbo àwọn èèyàn pé kán careful, òun ni wípé gender mi tó pàdé bọ̀bọ̀, bóyá èèyàn kan ló introduce ẹ̀.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó ṣẹlẹ̀ náà.
Ọjọ́ kejì, ó wá kówó ẹ̀ fún. What is that? Do you know him? Ẹni ká má blame wọn, yes, mo agree, but èèyàn láti jẹ́ kó rí ń pè náà, ó mọ̀ rí ni, ó mọ anybody pẹ̀lú ẹ̀, ó mọ̀ rí. A jẹ́ pé bóyá ọ̀rẹ́ kan through ẹni tó fi meet ẹ̀. So then you give a man some time before you relax with that man, no matter how bad. Bí o ṣe ti níyàn kankan ní láìfẹ́ for some time, bóyá ó ti pọ́dún kan, bóyá ó ti pọ́dún 2, then why don't you wait another one year with this guy and see what is up to, kó lè mọ irú èèyàn tó jẹ́? Ó dẹ̀ wá gba owó kìíní lọ́wọ́ ẹ̀, 5,000, ìyẹn sì wà lọ́wọ́ ẹ̀. Ó tún ní kó mú mi wá, ó tún kó fún. Are you okay? O ò dẹ̀ tí ì rí nǹkan kan, o ò rí nǹkan kan tí bọ̀bọ́ yìí ti ṣe láti show wípé òun nífẹ̀ẹ́. Ẹnu ló fi ń sọ pé òun nífẹ̀ẹ́. Olóra aṣọ fún, ó ra aṣọ kan fún ọmọ ẹ̀. Who cares about aṣọ? Wọ́n ń taṣọ ní Goodwill now. So ẹ jẹ́ kí àwọn àwa obìnrin ká wà very very careful. Àwọn ọkùnrin, ẹni tó máa devour ni wọ́n ń wá. Àwọn dẹ̀ máa ń ṣe kinní yẹn pẹ̀lú àwọn girls ní Canada wa, àwọn ladies.
Ní Canada wa, wọ́n á wá láti America, wọ́n á wá láti UK, wọ́n á wá mess wọn up. Now, ó wá lóun gbé mọ́tò wá láti America. My dear brother, ẹ sọ nǹkan kan pé àwọn tó ń gbé ní Canada, tẹ́ ẹ bá wa mọ́tò láti America wá sí Canada, tẹ́ ẹ bá ra mọ́tò yẹn ní ₦1,000, I mean $1,000, mo kàn fi ṣe example ni. Tẹ́ ẹ bá drive ẹ̀ wọ Canada yìí, tẹ́ ẹ fẹ́ change ẹ̀, wọ́n á lọ wo oye tí mọ́tò yẹn worth. Ẹ lè mú receipt $10 wá, kò má tà. Wọ́n á wo iye tó worth. Tí mọ́tò yẹn bá worth 5,000, tax yẹn lẹ máa san lórí ẹ̀ o. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ san tax yẹn lórí ẹ̀ kán tó lè change ẹ̀.
Nǹkan tẹ́ bá fẹ́ ra mọ́tò láti Manitoba wọ Saskatchewan, the same thing ni wọ́n máa ń check percentage worth.
Wọ́n máa check ẹ ni, wọ́n máa owó yẹn náà máa gbà. So in most cases, kò kí máa ń worth ẹ̀ pé ká lọ ra mọ́tò wá láti America, because at the end of the day, owó tẹ máa san gan á ju kẹ́ ra nǹkan yín bì báyìí lọ. So ó wá gbé mọ́tò wá, olówó wa mọ́tò wá fún yàn, ó ti rí ẹni yẹn pé ó wà vulnerable, ó ti rí pé ẹni yẹn ò mọ nǹkan kan. Ẹ jọ̀ọ́, tẹ bá wọ ìlúkìlú, ìbáàjẹ́ Amẹ́ríkà ni, ìbáàjẹ́ Canada ni, ẹni tẹ bá máa bá sọ̀rọ̀ tó ti ń gbé bẹ̀ tipẹ́, ẹ má bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀. Second opinion, third opinion, kẹ́ tó wá ṣe nǹkan tẹ bá máa ṣe. Ẹni tó pera ẹ̀ ní pásítọ̀ yẹn dẹ́, mo fẹ́ kí gbogbo àwa ta tún wà lórí, anyway, mo mọ̀ pé àwọn tó máa wà lórí ibí báyìí, bóyá àfi àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ join o ni wọ́n máa believe pastor o. Anybody tó bá pè ní pastor fún yín, tó bá introduce èèyàn fún yín, bóyá ó fẹ́ bá yín ṣe business ni, bóyá ó fẹ́ fẹ́ yín ni, bóyá ó fẹ́ ṣe anything ni, tó bá sọ pé, "À, pastor ni," àbí kẹ̀ born again ni, ẹ kọ́kọ́ mú igi rìlé, ẹ kọ́kọ́ sáré lọ ná. Ẹ lè padà wá o, but ẹ kọ́kọ́ sá dànù ná pé ẹ kọ́kọ́ sá lọ. Tó bá wá jẹ́ ẹni tó serious ni, ẹ rí nínú ìwà tó máa hù. Ẹ má jẹ́ kó introduce èèyàn kan sí yín pé pastor lẹ́ni kẹwàá ní, "Ah, he's a pastor, he's a born again." Irọ́ náà fi ń pa o these days o. Wọ́n ti mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ gbọ́ nìyẹn, and they will say it to you. Ó dẹ̀ máa ń catch wa, especially àwa obìnrin. Most men sìn, ẹ lè introduce obìnrin sí wọn pé, "Ah, obìnrin yìí ó born again ni o," wọn láwọn gbọ́ ni. Deeply inside them, wọn ò ní believe, but àwa obìnrin àti believe pé bẹ́ẹ̀ ni. This stupid person, ó pera ẹ̀ ní pastor. Can you imagine? Ó wá dupe ẹni ẹlẹ́ni, oníyàwó sílé, fine, who cares? Wá ṣàlàyé, tó bá pè fún á tẹ̀lé ẹ, tí ò bá pè fún á máa bá tiẹ̀ lọ.
Sọ ni pé ó tún dúnkokò mọ́ pé ṣó mọ̀ pé kò tí ì níwèé.
Can you imagine?
Ó threaten ẹ̀.
Ṣé yàrá ìyá ẹ̀ gbéwèé wá láti Nàìjíríà wá sí Amẹ́ríkà àbí sí Canada ni? Òun náà ò ṣe refugee rí ni. So wọ́n má jẹ́ kó threaten ẹ o. I'm just advising you ipe wọ́n jẹ́ refugee. So John Chrétien láyé ìgbà yẹn, ó máa bọ́ sórí, òun ní prime minister àbí kí náà ń pè ní Canada o, ó máa bọ́ sórí television, national television, ni pé gbogbo wa ni refugee ní Canada. No matter how you get to Canada, bàbá yẹn gan sọ á lóun fúnra ra òun refugee lòun, so kí ni big deal?
Àwọn Aboriginals ló nílùú wọn.
Yes. So what is the big deal?
Àwa bá wọn
Ó depend lé bó ní kálukú bá ṣe wọlé náà. We are all refugees. Ó ṣeéṣe la àjókòó síbi tá a ti bọ̀. Òun stupid person yẹn kò ṣe jókòó sí Nàìjíríà. Kí ló wá ṣe ń bí? Ó wá ṣe ṣakọ fún wọn sí pé òun níwèé Canada, òun níwèé Amẹ́ríkà, so who cares? Ìyẹn ló fi máa wá gbààyàn. Ẹ wo Elédùmarè, ó sanwó yẹn o, ó sanwó yẹn o, láàárọ̀ ní lálẹ́ yẹn, ó máa jìyà yẹn. Elédùmarè máa fìyà yẹn jẹ. Ìyà tó fi jẹ ọmọbìnrin yẹn kò sí ó san ó san o. Even lẹ́yìn tó bá san owó yẹn tán, ó sì máa jìyà yẹn. Àwọn ọmọ ẹ máa jìyà yẹn. Àwọn ọmọ tó lóun ní ní Canada yẹn, wọ́n máa jìyà yẹn. Àwọn tó ní ní Nàìjíríà, wọ́n máa jìyà yẹn. Ìyà yẹn máa kárí gbogbo yín ní ìkà. Ẹ máa bẹ́ tó bọ̀.
Ṣé ìyá mi ò ní wà ní mi ì mọ another case bẹ́ẹ̀ yẹn tán gbé wá fún mi. Mi rántí case tiẹ̀ pọ̀ ńlẹ̀ débi pé tá a bá ń ṣe lójoojúmọ́, láàrin oṣù 3 àti lè fi kan pé méjì. Ayomex Kako oníkùmọ̀, mo rọ́wọ́ yín. Thank you so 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 much.
Ah, mo fẹ́ ṣe nǹkan kan náà lẹ́nu. Yes sir, bàbá mi, ẹ ṣe gbogbo gbà, mo really appreciate yín.
Ẹ ní ṣubú, ẹ ní jábọ́.
Àṣẹ Èdùmàrè.
Agbára Ọlọ́run. Máa pásítọ̀ àbí kí ni wọ́n pè yẹn, ó dà ó, Cash Jẹ́ Young ló fi woman yẹn ṣe because wọ́n ti mọ̀ pé ẹni yẹn ò mọ bó ṣe ń lọ.
Lọ.
Irú àwọn bẹ́ẹ̀ yẹn, mi ò lè sọ pé ó ti ní ìwé wípé ó wà òkè. Mo rí as gold digger, sincerely speaking, because tó bá jẹ́ gold digger, ẹni tó ṣẹ̀ṣẹ̀ wà, ìwọ tó ti wà nínú system, you understand, tó yẹ kó máa put èèyàn through, kó tẹ̀ tún máa ṣàánú ẹ̀ gan pẹ̀lú owó pé, "Ah, ẹni yìí bla bla bla." Yàtọ̀ sí pé ẹ fẹ́ fẹ́ra yín, ẹ fẹ́ ṣe bá ẹ fẹ́ ṣàwọ̀, ká tó wá sọ pé fífẹ́ tún wà wọ̀. Ṣé ẹ mọ̀ pé tóbìnrin bá sánjú nígbà míì, èèyàn máa wò pé, "Ah, kí ló dé tí obìnrin ṣe wá sánjú?" Ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn burúkú yìí ló ń jẹ́ kóbìnrin máa dájú ọkùnrin míì? Wọ́n á dẹ̀ máa rí ẹ báyìí, wọ́n á rí pé o nídìí ẹ̀pù, ṣùgbọ́n torí àwọn nǹkan tó ti pass through, ẹ wo trauma tó ti kọ̀ sára woman yìí, ẹ wo gbogbo àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ tá à ń sọ yìí báyìí sìn, ṣé wọ́n á tún fẹ́ encourage wọn pé wọ́n á rọ́kùnrin ó wà nínú ìṣòro kan, wọ́n á láwọn fẹ́ fà jáde, àwọn fẹ́ ẹ̀pẹ̀? Kò possible. À ń gbowó lọ́wọ́ ìyàwó wa, àìsàn gbogbo ẹ̀ padà, àti fẹ́ra, ó dẹ̀ níbi tá a ti ń ranra wa lọ́wọ́, ẹ understand? Ìyẹn normal, ìyẹn wà bẹ́tẹ́ni tó promise, tó ló fẹ́ fẹ́, tó dẹ̀ níyàwó mi, tó wá ń parọ́ fún. In fact, máa yẹn máa jìyà o. Ó máa jìyà tó bá dánwò yẹn padà, because mi ò mọ báwọn èèyàn ṣe ní conscience, mi ò mọ báwọn ṣe
Ọlọ́run á jẹ́ kó dá owó yẹn padà, owó yẹn kó ṣàdánwò ẹ̀ lówó padà, kó ní kálukú dẹ̀ máa lọ.
Nínú òtútù.
Torí pé mo fẹ́ believe pé ó máa dáwó yẹn padà nínú ìṣèlú fọ́tò lẹ́nu tó yẹ yín.
Ah, ó ga ọ.
Pé ká kàn ṣe pé on alleged form pé ókè o, wọ́n ní nǹkan báyìí ṣe.
Káwọn Obìnrin náà dẹ̀ jọ kán máa fara balẹ̀, kán má máa bọ́ sínú ìgbèkùn bàbá wa ẹ̀ẹ́dà pásọ̀ lélẹ̀ eléyìí Ọlọ́run kò ìwọ́gán èèyàn Ọlọ́run, kò sí èèyàn Ọlọ́run kankan. Ẹ má máa jẹ́ kí wọ́n fi yẹn kan fi wọlé sí yín lára kan, a little thing stress. Kò sẹ́ni tí ò wù kó padà sí Nàìjíríà pẹ̀lú situation táwọn èèyàn wà l'abroad, but due to bí lè ṣe rí ló ń mú káwọn èèyàn gbọ́ wà tó wá fúnra náà wà lọ fàṣẹ mental health, everything, gbogbo ẹ̀ tó wà ní atmosphere wọn ní kinní, gbogbo ẹ̀ wà ẹnìkan tó wá ó tún jẹ́ lórí àlà, ó tún wá jẹ́ lórí olè ẹ̀mí. Ẹ jọ, obìnrin, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ ní bọ́ sọ́wọ́, ẹ máa lajú dáadáa, ẹ má máa wà desperate. Everything is not about tó bá ṣe pé yes, ó fọkọ mi ní kẹ́ má support ọkọ yín, kẹ́yìn àtọkọ yín kẹ́ má jọ fọwọ́sowọ́pọ̀, but àwọn gold digger wọ́n ti pọ̀ ń sìn, wọ́n pọ̀ ń ta. So you have to wake up, you have to shine your face. Kò easy now. Ọkùnrin gan ṣiṣẹ́ gan mọ̀ lára, ká tó wá sọ pé obìnrin ṣiṣẹ́ lára.
Obìnrin single mother, bẹ́ẹ̀ ni.
Ẹ máa bẹ́tò lọ. Godfather, ẹ bá mi kí Godfather. Mo rí iṣẹ́ tó ń ṣe pẹ̀lú ìyá kan tó ń àwọn ìyá àwọn ìyá tẹ́mù.
Ah, gbogbo àwọn ọmọ Fàájà, mo ti control wọn ti báyìí, mo tún fún wọn lóògùn oró, ògùn oró òṣìṣẹ́ mọ́ o.
Àwọn ìyá
Ẹ ṣé.
Àwọn ìyá tẹ́mù. Godfather, God bless you.
Thank you so much, Ayọ̀dex. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun. Ah, Crunch Queen, ṣe wà ń bẹ́ẹ̀ mà? Àwọn ọmọ.
RD our own principal.
Yes, my
How you dey, sir?
Fine, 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 ma. Àwọn fàájà people ti lọ bàlù, wọ́n ti bàgbóró jẹ́ o. Àwọn
Má máa bàjẹ́ lọ ni. Bẹ́ẹ̀ ni. Go and song, Godfather. Má gbẹ́bẹ́ o. Godfather, má jèbùrẹ́ o.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.